Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ó ní láti ní ọgbọ́n, kó ní àròjinlẹ̀, kó ní òye, kó tó lè wo program mi. Má fi etí ìfẹ́ tó bá ní sí ẹ̀sìn àbí ìfẹ́ tó ní sí western education or ìfẹ́ tó ní sí civilization kó fi gbọ́ program mi. Just be yourself and be a nature, be a normal person. Àṣà, ìgbàgbọ́ àti ẹ̀sìn. Ní kí ni àṣà ilẹ̀ Yorùbá? Kí ni àṣà wa? A ní àṣà before religion, okay? Nígbà tí religion dé, this same religion ó sọ iṣẹ́ tí àwọn baba ńlá baba wa ṣe nílẹ̀ Yorùbá, but etí ìmí ilẹ̀ fi gbọ́. Bible àti Quran sọ pé ìyá ẹni àti bàbá ẹni ni ọlọ́kọ̀ èèyàn wá sáyé. Ta ni ọlọ́kọ̀ ẹ wá sáyé? Ìyá àti bàbá ẹ. Ibo ni ọkọ̀ yẹn ti ń bọ̀? O ò mọ̀ o. Ibo ni ọkọ̀ yẹn ti gbéra? O ò mọ̀ o. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ̀yin kẹ́ máa tẹ̀lé mi ká lọ òmùgọ̀ kó padà. O ò mọ ibi tí ọkọ̀ yẹn ti ń bọ̀ o. Wọ́n wa ọkọ̀ yẹn wá sílé ayé. You were born from nothing to something. Àwọn parents ẹ̀ yìí, àwọn òbí ẹ̀ yìí ló jẹ́ kó mọ̀ dá nǹkan tó ń pè lọ́lọ́run mọ̀. Àwọn ló fi ẹ́ mọ Ọlọ́run, so definitely àwọn lọ́lọ́run ẹ̀ àkọ́kọ́. Ìyá ẹ̀ àti bàbá ẹ̀, òbí ẹ̀ méjèèjì, àwọn ni Elédùmarè àkọ́kọ́, ṣùgbọ́n because àwọn ló jẹ́ kó mọ Ọlọ́run. Whether you are a Muslim or a Christian or oníṣẹ̀ṣe, àwọn bàbá ẹ̀ ló jẹ́ kó mọ̀ pé Ọlọ́run etí leléyìí. Ìyẹn one. Nítorí pé wá gba wèrè mẹ́sìn, wọ́n gba wèrè mẹ́sìn, culture oní culture látàtẹ́ gba ẹ̀sìn tán, àwọn òbí ẹ̀ wà láyé, o ò tọ́jú wọn, wọn ò súre fún ẹ. Ìjọ́ wo ló ti pe ìyá àti bàbá tó bí ẹ lọ́mọ tó ti súre fún ẹ ní ọjọ́ kan rí? Àáfàá, pásítọ̀, babaláwo ló lọ́ ń kówó fún, oògùn ló ń fowó ṣe, àáfàá ló lọ́ ń kówó fún kọ́ máa bẹ́ẹ̀ ṣe làlásù kọ́dùì, kọ́ máa bẹ́ẹ̀ ṣàkùrán kalẹ̀, pásítọ̀ ló lọ́ ń fowó. O dẹ̀ níyà àti bàbá nílé ayé tó wà yìí, wọn ò fojúmọ́ jí lọ́wọ́ ẹ̀kọ́ ṣe àdúrà fún ẹ. Èpè ló fi gbọ́jọ́ ayé gbà lọ́dọ̀ àwọn òbí ẹ méjèèjì, àbí? Ok, ẹ daddy mi, wọn nígbà tí mo wà kékeré, wọn tọ́jú mi, mummy mi wọ́n fi mí lẹ̀, mummy ẹ fi ẹ lẹ̀, mummy ẹ fi ẹ lẹ̀. Ok, bí mummy ẹ ṣe fi ẹ lẹ̀ yẹn, lóòótọ́ gbogbo nǹkan tó bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ó lè máa dùn ó. Kò sí bí òbí èèyàn bá ṣe lè ṣe èèyàn tó, àwọn ló da ẹ̀jẹ̀ lé ẹ lórí. Ah, wọ́n tí ọjọ́ ìkan ní ọjọ́ tí ò ń bọ̀ tí ò mọ̀ nǹkan tó máa jẹ́, ní ọjọ́ tó jẹ́ pé ìyá ẹni ló ṣá ẹni. Ah, àṣà, àṣà, nítorí pé ẹ gba wèrè mú ẹ̀sìn. Ẹlòmíì wà àfáà ni, ẹlòmíì wà pásítọ̀ ni, torí pé ìyá ẹ̀ ń ṣe Muslim, kò dẹ̀ tọ́jú ìyá ẹ̀. Ẹlòmíì wà torí pé ìyá ẹ̀ ò kírun, kò dẹ̀ tọ́jú ìyá ẹ̀. Ẹlòmíì wà torí pé ìyá ò lọ́jọ́, kò dẹ̀ tọ́jú ìyá ẹ̀. Ah, lọ́wọ́ ibi tó máa fi èbúté àdàgbà ètò ayé ẹ̀ sí. Tí ìyá ẹ̀ bá fi lè ṣe bẹ́ẹ̀ tó jáde láyé, o ò tún jẹ́ èèyàn mọ́ tó bá. Ah, kò kí ń ṣe pé a ní àṣà, a ní ìṣe. Àwọn ní Ọlọ́run wa àkọ́kọ́, àwọn lọlọ́kọ̀ tó wọ̀ wá sáyé. Ó mọ ibi tọ́kọ̀ tí ń bọ̀, ó mọ ibi tọ́kọ̀ ti gbéra. Quran àti Bible ló sọ fún wa pé ẹ̀fù wà. Quran àti Bible ló sọ fún wa pé bàbá lọ́ọ́ ń ṣe lọ́hùn, but ìyá ẹ̀ àti bàbá ẹ̀ gangan ni òòṣà àkọ́kọ́ ẹ̀. Òòṣà kúlẹ̀ bọ́ làwọn méjèèjì. Torí ẹ̀sìn manipulate wa, àjìnà sí. Ok, ẹ̀yin fún ẹ̀yin tẹ́ ẹ̀ níyà láyé, ìwọ tí ò wá níyà láyé mọ́, ah, mi ò fi yọ̀ yín. Bí ò ṣe níyà láyé mọ́ yẹn, Quran àti Bible náà sọ pé sàárà ni oúnjẹ òkú. Níjọ́ wo ló ti rántí ìyá àti bàbá tó bí ẹ lọ́mọ rí tí wọ́n bá sí láyé mọ́? Ìjọ́ wo ló fi inú fídọ̀ tó fi rò pé, ah, wá, mo fẹ́ ṣe sàárà fún ìyá mi àti bàbá mi? Ṣé o mọ̀ pé sàárà tó ń jẹ́ oúnjẹ òkú yẹn, níjọ́ tí o bá ti ṣe sàárà yẹn fún wọn, máa súre, kó máa béèrè kan, torí àwọn ti wà ní ipò tí wọn ò sí. Orí ẹ̀rí ọkọ̀ pé wọ́n devil ni o. Kíyàn máa lọ síbi sàárè orí ojú orí bàbá àti ìyá ẹ̀ lọ máa ṣe àdúrà, ó yára gbà. Ẹ má jẹ́ kí ẹ̀sìn manipulate wa, torí àwọn ti wà nípò tó yẹ pé àwọn ń rí ẹ, ìwọ ò rí wọn.
Wàá dẹ̀ lọ with true mind, with pure mind, wàá sọ fún Olódùmarè ọba pé, "Ah, ìyá mi Àbẹ̀ní, ìyá mi kinní kan, bá mi Àkànní." Wàá tún kí wọn lórí kí wọn. Ah, Ọlọ́run, ẹ̀ mọ àṣà wa. Tó bá kí bàbá tó bá pẹ́ ọ́n tá bá porí akọni àfilẹ̀ lálẹ́ gàràgà. Àwọn olùbí àwọn tí wà ní ipò tí wò sí, àwọn ti dé adọ́run mọ́tọ́, wọn ò lè ṣe kọ́kọ́ mọ́. Ìwọ lọ́wọ́ lójú ní ayé. Wọ́n ní ọ̀ka bímọ lẹ̀ ó boró. Tí èèyàn bá ti sọ pé mo ti ń rí mí ìdí mi, it's nature. Àwa la ní DNA. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ kútu ojíire, ẹ má tún tó pé ẹ gba ẹ̀sìn, ẹ má tún tó pé western education, ẹ má tún tó. Kí ló ń ṣe people yìí? We are the best in the whole world. We had our great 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 grandfather, our ancestors, they just paint them black or manipulate àwọn bàbá yẹn ni. Yes, àwọn bàbá yẹn, nǹkan tó fi manipulate pé they had good, they had bad. They had go on your way, I should go on my way. They had don't touch me, I will not touch you. They had tó bá wò pé kí ló ṣe, máa tún fi ẹ̀wọ̀n. Wọ́n ní bákúbá ó ní dínkù di. Ẹ lọ wá ìtàn, ẹ lọ wá ìdí tí èèyàn bá máa jó kókó bá pàtó kítọ̀. Ẹ má jẹ́ kí àwọn aláwọ̀ funfun, àwọn òyìnbó wá pa ìtàn wa fún wa. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá, ẹ má gba wèrè mẹ́sìn. Ìjọ wo ló ti wà lẹ́kọ̀ọ́? For the past 25 years ó ti wà lẹ́kọ̀ọ́, òun fà á fàfà kò tóra wọn. Ẹ òun lélẹ́lẹ́ ò bá yìí tó yẹ kó máa fi yọ òun jẹ gbèsè ni. Ọmọ ìyá àti bàbá ẹ̀ dẹ̀ wá bì kan, wọn ò fi ọjọ́ kan súre fún ẹ. Ìwọ tí ìyá àti bàbá ẹ̀ ti wà, ìjọ wo ló ti rántí wọn tó kọ fàdúrà ránṣẹ́ sí wọn, tó ṣe sàárà wípé mo pín kíní ìfẹ́ èèyàn ní orúkọ bàbá mi tó ti lọ, ní orúkọ ìyá mi tó ti lọ? Ẹ ìjọ wo lẹ ṣe bẹ́ẹ̀? Nítorí pé ó ti gba ẹ̀sìn. Ẹ ayé ń ṣe ẹ́. O kúrò ní Èkó, ó lọ sí Ọ̀fà, ibo lójú ẹlẹ́yẹ ò tó. Àwọn òbí tó bí ẹ gangan gangan, àwọn ti di ojú ìwọ̀n ẹ nílé ayé. Nígbà àwọn tí òbí wọn bá ti lọ méjèèjì, má sì torí nǹkan tí ìyá àti bàbá ẹ lè ṣe fún ẹ. Àwọn ní DNA ẹ, àwọn ní lineage wọn ní ẹ. So àwọn tí wà ní ipò tí ìwọ ò sí, tí ìwọ ò rí, àwọn rí jù ẹ lọ. You have to call them and they will answer you. Yes, to Islam àti Bible, àwọn sọ fún wa pé ìwọ tó bá ti lọ gbàdúrà níbi kíní, ó ti ṣe ṣíríkù. Does that make sense? Ní nǹkan tí àwọn ancestors wa ti ń ṣe, wọ́n máa ń tábà porí akọni àfilẹ̀ lálẹ́ gàràgà. Bàbá ẹ̀ akọni ẹ rí orúkọ àpèjẹ táwọn bàbá wa ń jẹ́ yẹn kò déédéé ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, kò déédéé ṣẹlẹ̀. Wọ́n pè é lọ́lá lẹ́kan, wọ́n pè é ní Babájídé, wọ́n pè é ní Babátúndé, wọ́n pè é lọ́lá Súnkànmí, wọ́n pè é ní Dúrójayé, wọ́n pè é ní Babárímisá, wọ́n pè é ní kíní. Ó mọ̀ pé orúkọ yẹn nítumọ̀ ni. Àpèmọ́rẹ́ ní là ń pè tèmi dire. Béèrè, wọ́n sì fi fún ẹ. Mi ò fẹ́ lọ wo, mi ò fẹ́ lọ bí ṣe wà yìí lọ. Láàárín èmi àti ẹ̀yin ẹlẹ́sìn Islam, ẹ wá, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ̀yin àfa, ẹ wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Kí ni ìtumọ̀ Abdul and kí ni ìtumọ̀ Alhaji? Ẹ wá sọ túmọ̀ ẹ̀ fún mi, ẹ tó bá mọ̀ sùn ẹ̀ kó sọ. Kí ni ìtumọ̀ Abdul àti Alhaji? Nísìn àwọn ọba wa ti ń fi Abdul korúkọ wọn, wọ́n ti fi Alhaji korúkọ wọn. Àwọn ọba aládé ilẹ̀ Yorùbá, King, Alhaji, kìíní kan. Ìwọ tí ò bá ti lè gbé òòṣà jẹun, tó ò bá ti lè bẹ́sù jẹun, má di adé ìṣẹ̀ǹbáyé. Ẹ ti ń misguide kìíní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àwọn people yìí, wọ́n kàn fi àgbòfẹ́gùn wa ni, wọn ò fokùn ẹ lẹ̀. Wọn ò ní kẹ́ má gba ẹ̀sìn. Ẹ gba ẹ̀sìn, ẹ má gba wèrè mẹ́sìn. A ní àṣà, a níṣe. Ẹ má jẹ́ kó máa pa àṣà wa àti ṣe wa ní ṣíríkù. Ẹ má jẹ́ kó máa pè ní devil. Gbogbo àwọn àǹfààní tẹ̀jẹ̀ ń wò yìí, gbogbo wọn ló ní gbẹ́rẹ́ tọ́ sí lára, gbogbo wọn ló ní bàǹtẹ́. Báwo lẹ́yìn máa sọ pé kí ọ́n pe àfa kan ní àfa máa dà yìí là? Tó bá ní òní dà yìí là, òní dà yìí là lóòótọ́. Ṣé kùrán ló fi sàṣẹ? Ṣé àfa máa dà yìí là? Ṣé kùrán ló fi sàṣẹ tó fi dà yìí là? Ó ní nǹkan tó ń pè tó ń jẹ́, ó ní nǹkan tó pè tó ń jẹ́. Pásítọ̀ náà máa mú áńkì tó ti lọ rẹ sínú kínní, a máa fi ṣe miracle. Ẹ ń lo agbára wọn tẹ pè ní evil yìí, ẹ fi ń ṣe miracle, wọ́n fi ń pèsè àwọn ọlọ́gbọ́n o, olóye o. Wọ́n ń bọ̀, mi ò tí ì dé.